O. A kú ojúmọ́, a kú ojúmọ́, a kú ojúmọ́ mọ́. Àjíire bí. Ẹ pé ó tó jọ́ mẹ́ta lórí ètò yìí. Ẹ má bínú sí wa, káàkiri káàkiri náà ni. Iṣẹ́ ló fà á. Àbẹ́ẹ̀ rí nǹkan tí mo mú wá lówùúrọ̀ tòní tí mo fẹ́ ká yànnàná lé lórí. Lórí ọ̀rọ̀ ó ṣe Gúnmi kò ṣe Gúnmi, ó wá sílẹ̀ Yorùbá kò wá sílẹ̀ Yorùbá pẹ̀lú àwọn àfáà ní ìlú Ìbàdàn. Ṣé ẹ ti wá rí i pé àwọn èèyàn kọ̀ọ̀kan ń bẹ lábẹ́ aṣọ tó jẹ́ pé ìṣe wọn? Àfáà kan sì jáde láti wò ó ní àfáà Mùsùlùmí ilẹ̀ Yorùbá kò lè bá ẹlẹ́bọ ilẹ̀ Yorùbá wò tí ò bá sí ìfọwọ́sowọ́pọ̀ àwọn àfáà ilẹ̀ Haúsá. Ẹ̀yìn rẹ̀ ni Gúnmi wá sí Ìbàdàn, àwọn àfáà yìí sì ti jáde, wọ́n deny pé àwọn ò mọ̀ nípa rẹ̀. Ẹ wá múra o, nǹkan tá à ń sọ nù, ẹni kálukú múra pé ogun ti dé. Àwọn àfáà, àwọn ni wọ́n pe gbogbo eléyìí sílẹ̀ Yorùbá. Tí wọ́n bá sá mọ̀ rí, tí wọ́n bá pè, kò ní ṣàdédé wá sílẹ̀ Yorùbá, kò ní ṣàdédé wá sí Ìbàdàn. Ìyẹn ò dá mi lójú. Ẹlẹ́ẹ̀kejì, gbogbo àwa tí kinní yìí ń ta lára jù nínú 100% tó jọmọ kóòtù òjíire kò tí ì débì kan. Àwa bíi 30 ní kinní yìí sì ń dùn nínú ara. Ó dìgbà tó bá ti ń lọ bí 70, 80, everybody tó mọ̀ lọ́rùn. Ẹlòmíì tẹ́ bá ń sọ̀rọ̀ yóò ní nígbà tí èèwọ̀ kúkú jí family tó ń gbé. Só dìgbà tó bá tó jí family ẹ̀ gangan gbé, kí ìwọ gangan tó support pé ibi tó yẹ ká darí sí, níbi tó yẹ ká lọ nìyí. Ṣé ẹ sì rí ìjọba tí ń bẹ níta lónìí? Ìjọba mẹ̀kúnnù, ọ̀rọ̀ yín ò kàn wá ni. Ṣùgbọ́n kò yá àwọn èèyàn, kò yá àwọn èèyàn, àwọn yóò sì tún máa pariwo Tinubu ní kinní kan. Lóòótọ́, tá a bá ní pé àní fi Tinubu ò ní ṣẹlẹ̀ kejì, ẹ sọ èèyàn gan tó jẹ́ èèyàn gidi gan tó fẹ́ ṣe é. Sátìkù ni èèyàn gidi àbí Òbí lèèyàn gidi tí ó ṣe é? Gbogbo kinní yìí ó ń jẹ́rò orí fún mi tó jẹ́ pé ń bà mí nínú jẹ́. Gbégbé lómi ìwà náà láwọn tá a ṣe mú kọ́ wọn gan kó dé lónìí, kí ló fẹ́ ṣe? Ibì kan náà náà gbogbo wọn ó sì mọ sí ibi wọn mọ roko sí. Síbi ló wà lẹ́tà rí, síbi náà là ń rí lọ́wọ́lọ́wọ́ yìí. Ṣùgbọ́n tí mi kàn sọ fẹ́yìn yẹn ni pé ẹni kálukú múra, ẹ lọ múra, ẹni bá mọ ibi tí agbára bá wà kó lọ wá o. Kí kálukú lọ múra because ó ti ń tásìkò bọ́ọ̀lù tẹ́lẹ̀kọ́ ó kẹ́kọ̀ọ́ rẹ̀ lọ́wọ́. Ìtí sì ń dùn mí jù ni pé ilẹ̀ Yorùbá ni kíní ti ń pọ̀ jù. Ilẹ̀ Yorùbá ló ti ń pọ̀ sí. Ẹ sì má dúró ń do pé torí pé Ìlọrin nìkan, Kwara nìkan ni kíní ti ń ṣẹlẹ̀, pé kò kàn mí. Àwọn tó wà ní Kwara náà, àwọn ọmọ ìyá wa ni, síbí Yorùbá ni wọ́n. Ìgbà wo ni ò ní kan Ọ̀ṣun? Ìgbà wo ni ò ní kan Ọ̀yọ́? Tọ̀yọ́ ṣe ẹ ti kù dẹ̀dẹ̀ báyìí torí pé wọ́n ti dọ́yọ̀. Wọ́n ti dọ́yọ̀ o. Kí ló kù? Kò sí nǹkan kan mọ́. Wọ́n ti wà lọ́yọ̀ọ́ already. Pẹ̀lú Gúnmi tí wọ́n invite, ó ti wà lọ́wọ́ wọn. Fúnra wọn náà pé ṣóńṣó, wọ́n sì rí ṣóńṣó, wọ́n ti pè ó. Wọ́n sì ti ń deny pé àwọn kọ́ làwọn pè é. Ṣùgbọ́n àwọn mọ̀ pé àwọn náà pè é. Ní kálukú mọ́ jáde mọ́ pé kó ń kọ́ ló pe Gúnmi wá sílẹ̀ Yorùbá. Àbí? Kò sí wàhálà. Orí àwa lórí ẹ náà nù. Ṣé ẹ sì rí àwọn èèyàn, àwa kan ń bẹ tó ṣe pé gbogbo ìsọ̀rọ̀ sí wa kò bá ìlànà mu rárá. Àfáà kan bọ́ta, ó ní ẹ sọ̀rọ̀ sí màlúù létí, kẹ́ sọ pé tẹ bá fẹ́ rí ìjà màlúù, tẹ bá fẹ́ kí màlúù bá yín jà, kẹ́ sọ sí màlúù létí, kẹ́ sọ fún màlúù pé Ànábì Muhammad ti kú, pé màlúù yóò bínú. Àwọn èèyàn wá ní káàkiri online tó fi mú Very Dark Man náà tó náà lọ try rẹ̀ wò. Màlúù ò wá jà, màlúù ò ṣe nǹkan kan. Àwọn ọ̀rọ̀ kan mẹ́tẹ́ pé ẹ má jà á pamọ́. Irọ́, ẹ má jà á múrọ́ láàyè mọ́. Ká múrọ́ láàyè. Irọ́ ni gbogbo eléyìí. Kí ló kàn Ànábì Muhammad, kí ló kan màlúù? Só papọ̀, só jọra wọn ni? Kò jọra wọn. A ní ẹ já mójútó nǹkan tó yẹ ká mójútó ńlẹ̀ Yorùbá. Gbogbo Fúlàní tó ti jà láti 18 kinní kan tí ò tó fi ní padà wá.
Lílì ta kò sí níjà mójútó àmójútó. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ o.